Ìgbà tí wọ́n fi mú Àdúrà ń gbà yẹn, Kàrímọ́ ń fò sókè, wọ́n ti gbàdúrà o, kinní kan kinní kan, Àdúrà sì kò wá òkè o, ó ní ọ̀sà, ó ní kinní kan ṣàǹtara. So because ó ti mọ̀ pé tó bá fi lè gbé Àdúrà, so one way or the other, ọ̀rọ̀ yẹn máa ta bá òun. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nípa gbogbo èyí tí Kàrímọ́ sọ recently yìí, tó sọ pé phone forensic kinní kan kinní kan, yẹ kán arrest Yomi ní ìgbà kan. Ara ń ta because ó mọ̀ pé tó bá máa fi lọ, tó bá máa fi bọ̀, ọ̀rọ̀ yẹn sì máa dálé òun lórí ni, because ọwọ́ ẹ̀ ò mọ̀, òun gan fún ara ẹ̀ lẹ́bọ lẹ́rù. Ó dẹ̀ ti mọ̀ pé gbogbo àwọn ará bíi kò sí bó ṣe máa mú wọn tí wọn ò ní tóun náà ní wà involved. So èmi believe pé nǹkan tó ń ṣe ń ṣe. Then ibi tí mo tún fẹ́ ka ti get ẹ̀ ní pé because àwọn èèyàn mix kìíní yẹn pọ̀, it is still phone forensic, because time tí wọ́n fi gbé VDM gbà yẹn, ẹ mọ̀ pé VDM náà jáde tó sọ̀rọ̀ pé wọ́n ní kóun ṣí fóònù òun, then wọ́n béèrè password lọ́wọ́ òun. Then it's still the same thing as phone search, nǹkan kan náà sì ni àti phone search, because wọ́n ní wọ́n ń ṣe investigation, phone investigation ni wọ́n ń ṣe lórí fóònù yẹn. Ṣe understand nsìn? So it's still or more less than pé the same thing náà ni náà ṣe ń wá.
Òyìnbó yẹn náà ló dé mi àti Ìyábọ̀ Òjó lẹ́ẹ̀gbà yẹn. Òyìnbó yẹn náà ló dá wàhálà lẹ́ẹ̀gbà yẹn.
So investigation
Òye bí yẹn náà ṣe ní.
Bẹ́ẹ̀ ni, pé nǹkan tó lead sí investigation yìí ni pé ìgbà tí wọ́n lọ, tí King White àtàwọn group wọn tí wọ́n lọ fún conference tí wọ́n ṣe ń gbà yẹn, tó dẹ̀ tí ó dẹ̀ ti lead sí life threatening. So èmi believe pé nǹkan tó ń ṣe béèrè fóònù wọn nìyẹn, pé kàn ṣe phone investigation lórí ẹ̀, because àwọn èèyàn wọn really understand reason tí phone forensic yìí fi jáde gangan. So gbogbo àlàyé tó ń ṣe, ẹlòmíì ò get ẹ̀, you understand? So ẹlòmíì ò get ẹ̀ níbẹ̀ yẹn.
Meanwhile,
So mo dẹ̀ rántí Okay, sir.
Success láfikún, you are very on point, but it is commonsensical. Mo ti sọ, èmi ò lè hide fún yẹn. Tọlọ́pàá bá máa para lọ́ máa para, mo ready fún. It is commonsensical wípé ìwọ tó Àdúrà tó send mi ní 3 seconds video tí mo táriwo ti bọ́ta, ó normal kí anybody rò pé there is a possibility kádúrà lift gbogbo n tó wà yẹn, extension yẹn, kọ́ wò pé King White yìí kò sẹ́ni tó lè fọwọ́ kàn ẹ̀, kó wọ́n tí mọ̀ kó máa padà èṣù máa ṣe tó máa attack wa. Wọ́n rò báwọn ń jà fún rọ́ owó oúnjẹ wọn. Wọ́n ní so ó pọ̀ gan it will have something. So kò ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ tó bá tún investigate further, but ọgbọ́n ọdún yẹn mo kàn já wọn sí ni o. Ṣó ti yẹ? Ìyẹn ló máa tó bá tọ́ka sáwọn tó kù nílé yẹn, gbogbo mọ̀rùkúsù tó bá padà tibẹ̀ jáde ló máa wá take effect, bóyá kọ́ máa gbé àwọn tó kù àbí àti ẹ̀ nídìí forensic, nítorí gbogbo tó fẹ́ forensic àti rí èyí tó kù wọ́n lè padà mú. So they don't even understand, and you cannot allow anybody tó kọ̀ tọ́ kámẹ́rà tó ń fi kíní ẹ̀ tí ò mọ understand tó máa sọ ẹ kíní kan, olórí ẹbí, we are watching you, yeah, is an insult, nítorí pé gbogbo oríṣiríṣi ọ̀lẹ́ kan fún ní leverage. Ẹ ti understand? These are reasonable, intelligent people on this platform, and they know tó bá lọ́rọ̀ pé bó ṣe balẹ̀ òun ló fi jẹ́ pé oríkálukú tó bá ti ṣe nǹkan wá wá síbí, ẹni tó bá ti lọ tẹ́lẹ̀ wá tún padà wá bí wá ṣe gbogbo ẹ̀, because wọ́n rò pé this place, you are not just coming here to say, ah, but you are dealing with intelligent people. Wọn bó ṣe máa bẹ olórí ẹbí pé ẹ má yẹ gẹ̀rẹ̀, ẹ má yẹ káwọn yẹn gbogbo tó ń ṣe level yẹn bẹ́ ṣe dúró yẹn, ẹ jẹ́ àmà dúró lọ bẹ́ẹ̀.
Okay, wait.
Máa fi débi because àwọn yẹn mi ò gbé.
Somebody wrote the level of allegations will determine how simple.
Ẹ káàárọ̀, hold on.
Okay.
Ó yá, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ gbogbo ilé o, ẹ káàárọ̀ mi Fáyọ̀mí. Ẹ jọ̀ọ́.
Ẹ rà mà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. I think at this point, Mr. Yomi ti sọ nǹkan táwọn sọ lọ́jọ́ yẹn, ẹ má jẹ́ a máa gbàgbé. Ọjọ́ yẹn káwọn tó kà nìyẹn, àwọn ti sọ fún wa wípé there is a lot, there is more to this whole thing tí àwọn ò ní fẹ́ tọwọ́ bọ̀. Bàbá tó ń jáde kínní yìí tá à ń sọ, tá à ń sọ bọ̀, a tún fẹ́ kí wọ́n máa tún máa sọ àwọn nǹkan míì, nǹkan míì tí wọ́n fẹ́ sọ síta. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká get ẹ̀, kò lè bẹ́ẹ̀ yẹn. Gbogbo
Thank you.
Kò wà difficult bẹ́ẹ̀ yẹn. Mr. Yomi mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Sí ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó tún máa sọ̀rọ̀ nìkan. Wọ́n ti ń sọ àwọn nǹkan tó ti ń sọ ń sìn, wọ́n ti ní wà tún clear ń sìn. Ẹ má jẹ́ kó dé bẹ́ẹ̀ yẹn tó ń lọ. Ẹ jọ̀ọ́.
All right.
Ẹ jọ̀ọ́ lórí ẹbí.
Thank you, ma.
Okay. So somebody wrote the level of allegation.
Ẹ mọ̀ pé àbá ó dà kí àmọ́ láwọn tó máa fà yẹn ṣì ní tẹ́sí máa ń sáré lọ wọ́n á tún.
Ẹ wá tún fàyàn padà.
The level of allegations will determine how simple the search will be, right? On the
Exactly. Valid. Very correct.
Oh,
Oya, Viper.
You understand?
Ẹ ṣe.
Yes. Viper.
I just want to say little thing. Number one, ẹ mú kí gbogbo ilé. Ṣe rí ká tó béèrè àwọn question kọ̀ọ̀kan, it's always good for us to use Google. Google is our friend. There are some questions nípa mi máa gùn kí wàá béèrè. Ó máa ń bí àwọn míì ní pé, ah, ṣáwọn ilé ò la school kọjá ni. Phone forensic is just a way, a means, a method of extracting information from phone. And it has different method of doing Different method ló wà.
Or any other device.
You can use USB to extract information from a phone. It depends on the information you are looking at. If it is a call log, then you about to delete the call log and then you go to the provider of the line. That is when you are Extra.
Denting.
Àbí Viper, sorry, ṣé wọ́n máa àbí wọ́n rò pé wọ́n máa gbé fóònù wọnú laboratory ni?
You understand? And if it is WhatsApp you want to, and some people have updated their WhatsApp, you can easily contact. See,
Ẹ sọ fún ọ, ẹ
we have middle and we have the one in high level. So just A way of extracting information from your phone.
Boss.
That is phone forensic. So in English, you need
Depending on what you even want to extract. Depending on what you want to extract. Àwọn míì wà, ẹ máa fi fire wire, ẹ máa fi wọ jáde.
You Wi-Fi.
Ìmíì software.
Ẹgbọ́n nǹkan tí phone forensic
Wi-Fi is also a means of extracting information from phone. Forensic.
Viper, Viper, listen to this. Wọ́n ní phone forensic, also known as a mobile device forensic, in the process of examining forensics and digital evidence stored on mobile device in a way that is both legal sound and admissible in court.
No.
Ṣé báyìí kà á? No, that's what is online.
Mr. Yomi,
That is what is online. Oh, that's the definition. Bóyá kí n bá yín bóyá bá olórí ẹbí kà dáadáa kẹ́ lè mọ̀ tó ń kà. Ṣó ti yé yín? Ẹ jẹ́ nǹkan fún yín kẹ́ gbọ́. This is it. Ẹ bá yín kà.
English tí wàá fẹ́ bá yé wọn jẹ́ báyìí.
No, ó tiẹ̀ simple ni. Ó ní phone forensics, also known as mobile device forensics. It is a process of examining digital evidence stored on mobile devices in a way that is both legally sound and admissible in court. It involves retrieving, analyzing, and interpreting data from smartphones and other mobile devices to uncover evidence relevant to investigations, legal proceedings, or other investigations. That is the definition of phone forensic. Admissible and data acquisition, data analysis, and all of that.
There is some There is some phone forensic that you have to go to court to get a legal way of doing it. There's some phone forensic you don't even need a permission from the court. Police can carry it out anytime. If it is
Of course.
Àwọn àbúrò mi wọ́n láwọn ò gbóyìnbó báyìí o, wọ́n náà gbóyìnbó.
Urgent.
Of course now.
So And I also try to tell some people this.
Of course.
Sometimes you will put something on Google. Google might not give you the actual something you need. Ẹ jẹ́ ká mọ bọ́n ṣe lo AI. Go and ask AI questions. We should learn how to use AI. We should learn how to research. We should learn how to ask Google questions. Kì í ṣe gbogbo question la kò máa wá sí online wá béèrè. Sometimes ó máa ń dàbí ẹni pé a ò kàwé tá a bá ń béèrè àwọn some useless questions from which is not reasonable. And probably some people may be asking it in order to nail Mr. Yomi or to get more information from him. It's possible.
Kí ni tèmi tó fẹ́ ọkàn ṣe exercise ni ọkàn máa waste owó àti time wọn á dẹ̀ kàgbá kò sí.
Yes.
Ẹ jẹ́ kí n tún explain kankan fún wọn. Ẹ ṣé wọ́n ń gbọ́?
Hello.
Now,
À ń gbọ́.
Ṣé wọ́n ń gbọ́? There are different
À ń gbọ́ yín.
Ẹ jẹ́ kí n explain fún wọn. At least tèmi mọ̀ o, mo mọ nine. Ṣé ń gbọ́? Number one, we have logical extraction. Now, ṣé rí logical extraction yẹn, ó ní limit ibi tó lè ṣiṣẹ́ dé.
Kò kí ń retrieve, kò lè retrieve àwọn deleted data wípé bóyá mo send nǹkan sí àbúwà lórí fún ẹ ti delete àwọn pictures.
Ẹ mú báírà ti wo eyín kẹ́ máa kọ́lẹ̀ o.
Láyé. Now, a ní physical extraction. Àwọn yẹn, wọ́n máa ń lo tools fáwọn yẹn. Ṣe understand? Tools náà máa ń lò. Àgbà míì wà tó yẹ pé tó bá try láti fẹ́ lo tools yẹn, bóyá ok, ẹ mọ̀ pé àwọn people náà smart gbà mí, bóyá wọ́n pa wọ́n múlẹ̀ àbí nǹkan àbí wọ́n trace èèyàn, wọ́n lè mú fóònù wọn kàn là mọ́lẹ̀. Ẹ mọ̀ pé screen yẹn ti bàjẹ́, bí nǹkan ti damage. Physical extraction and stuff like that. Èmi wà tó yẹ kó máa lo file system extraction fún eléyìí, wọ́n á dìde jókòó tì ní. Now, manual extraction wà. Now, manual extraction yẹn, ó wà time consuming because èèyàn ló fẹ́ ṣe yẹn, manual. Ètò rẹ̀ fi wà time consuming ni pé mo fẹ́ máa wá chat yìí lọ́yọ̀ kọ̀ọ̀kan, ta ló bá sọ̀rọ̀, ta ló bá sọ̀rọ̀, ta ló bá sọ̀rọ̀. Now, for example, tẹ́ bá ṣí WhatsApp yín nísìnyí, ká pé example, ẹ fẹ́ bóyá ẹ ti ní ẹ̀rọ àti ìyàwó yín ti máa ń chat, ẹ ti sọ pé buy something, buy this thing, buy that thing, buy. Tẹ́ bá tẹ buy sórí WhatsApp yín, gbogbo tẹ́ ti sọ buy jáde, ó máa sọ jáde. Ẹ understand? Bóyá ẹ ti sọ̀rọ̀ Mohbad, gbogbo tẹ́ ti dárúkọ Mohbad, ó máa sọ gbogbo ẹ̀ jáde. Now, ó lè jẹ́ tẹ́ bá fẹ́ retrieve irú data báyìí, ó lè jẹ́ through call logs, Ó lè jẹ́ through messages, ó lè jẹ́ through photos. Ṣé ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí, tí bá wọ́n picture yín kan, ẹ tí máa fẹ́ gbé gbogbo picture yín jáde láti lọ́dẹ̀ tí snap tó ti wà lórí social media, ẹ máa gbé jáde bóyá láti bí ẹ ti lọ delete lórí Facebook, máa gbé gbogbo picture yín jáde. Picture evidence wà. Ìyẹn ló ń pè manual extraction. Ó máa take me time.
Forensic náà dẹ̀ ló ń pe gbogbo tó ń sọ yìí náà.
Of course.
Now, mo lè sáré sáré ṣe iṣẹ́ yẹn ní sáré screenshot. Ṣé rí, a ní láti máa sọra wa di olódo or anything. A lè go Google, ẹ lè ṣe. Àwọn kan dì lọ sí school fún àwọn kí ni wọ́n lọ kà ní. Ṣe get? Now, tip off forensic wà. Tip off forensic, kí ni irú memory card? Memory card, ṣe é pé memory card gbà mí wà tó yẹ pé wọ́n máa save nǹkan sórí memory card tó ní flash, wọ́n máa save ẹ̀ síbẹ̀ kẹrù pé ti destroy. Wọ́n ní wọ́n ṣe ń gbé àwọn nǹkan jáde lórí ẹ̀. Now, a tún pè nǹkan ní T JT JTAG, that joint text action group àbí nǹkan ìyẹn, bóyá bíi DSS, àwọn ọlọ́pàá.
Ó ẹ̀mọ tó fọ́ ni wọ́n fẹ́ kẹ́ báwọn pè ní phone search, bóyá wọ́n fẹ́ kẹ́ báwọn pè ní olórí ẹbí o, wọ́n fẹ́ kẹ́ lo English tó máa yé wọn pé phone search. Ó ti yé yín? So ẹ bá pé ok, wọ́n ṣe phone search fún ó dẹ̀, it was legal and admissible in the court of law.
Sí my tún pè jáde. So SIM card forensic náà tún wà. SIM card yín lásán máa fi extract gbogbo data yín jáde, gbogbo phone call log yín, gbogbo phone number tó wà lórí phone yín, gbogbo messages ẹ ti ṣe. Ẹgbẹ́ yẹn send message, ẹ delete message yẹn, wọ́n á gbé jáde. Network forensic wà. Ibi tẹ́ ẹ wà báyìí, wọ́n ṣe wà lẹ́sìn, mo lè trace network yín dé IP yín, máa fi trace ibi tẹ́ ẹ wà. Ara forensic náà ni. Many many ways. Ẹ jọ, tá a máa ń sọ̀rọ̀ nígbà mi kó tó sọ̀rọ̀, kọ́kọ́ wo ṣe ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ìyàtọ̀ wà ní pé mo fẹ́ béèrè question yìí àti pé mo mọ̀, mo wá fẹ́ fi di, mo fẹ́ fi mi mo fẹ́ guess kan ní try sọ. So ẹ jẹ́ farabalẹ̀ káwọ́ òkè kí lẹ́ni sọ gbà tó sọ báyìí. Ok, mo lè sọ pé mo jẹ rice. Ṣé ẹ bi mí pé irú rice wo mo jẹ? Ṣé ẹ bóyá jollof rice mo jẹ? Ṣé fried rice mo jẹ? Ṣé Caribbean rice mo jẹ? Ṣé oríṣiríṣi nǹkan ló wà? So ẹ jẹ́ ká máa educate ara wa náà díẹ̀ díẹ̀. Jọ, ẹ bá wa sọ fáwọn èèyàn wa.
Anyway, thank you. Only thing I've seen ni pé ọmọ kan, real is taking over. Real, real, it is taking over. Ó ti ń drop emotions. So a lot of people, they don't want to understand that changes ti wà nínú day to day activities wa lórí justice for Mohbad. Real is taking over and there is nothing you can do to that. Change is a constant thing. It's either you join or you find your way out. Thank you. Fumzi Gold, let's have you.
Ee, ẹ máa sọ̀rọ̀ lọ, mò ń bọ̀, mo ń ṣe nǹkan lọ́wọ́, mo wà lórí call, ẹ má bínú. Ìwọ òun.
Okay, Mummy Mojola fẹ́ sọ̀rọ̀. Kí lẹ sọ?
Nílé ti sọ̀rọ̀ ni àwọn náà wà níbi ariwo àbí?
Wọ́n wà bí
Àwọn yóò lè sọ̀rọ̀, wà bí ariwo.
Lókè á dẹ̀ máa ká wọn lára báyìí.
Light of the world, my sister, my big sister, God bless you too.
Wá jẹ́ bẹ́ẹ̀ jẹ́ gbé yín bọ́lẹ̀.
Kò rí, kò sí ìdí tí a fi máa wò pé bo ni, kí ni source, kí ni kíní kan, what is the problem, kí ni, báwo ló ṣe get ẹ̀, ó yẹ kó post ẹ̀, ẹ̀ kò ń ṣe forensics, ẹ̀ kò ń ṣe English, kò ń ṣe kíní kan. Èmi sì rí yẹn bí ẹni pé ẹ ṣì ń wá excuse, ẹ ṣì ń wá nǹkan tí ò sọnù. Ẹ jẹ́ àfẹ́sì.
Èèyàn Mayweather, ṣé phone forensic King White àti Eric nìkan lọ́ka yẹn bá lánàá? Èèyàn mẹ́rin lọ́ka phone forensic wọn because àwọn lómi kan dán porí wọn tiẹ̀ ti dọ́ta pẹ̀lú nǹkan tẹ́ kọ yìí.
Ó sú mi.
Ọkà phone forensic èèyàn mẹ́rin ní ìbàyìí, téèyàn kan tí King White àti Eric nìkan ni wọ́n dá kan. Ẹ́.
Mr. Fad, let's have you.
Ah, ẹ káàsán, ẹ káàsán, ṣé ń gbọ́ mi?
Lẹ́lì.
Ok, ẹ kúṣẹ́. Mr. Yomi Fabiyi, ẹ kúṣẹ́. Official olórí ẹbí, ẹ kúṣẹ́. Ọlọ́run á máa kún yín nípa. Mr. Yomi, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ béèrè question kan níná. Ṣé lórí wípé Mr. King White yẹn threatening yín ni wọ́n ṣe ṣe phone forensic yẹn ni?
Yes.
Mr. Yomi.
Yes.
Torí ó lọ dagboru.
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ?
Wọ́n ti ṣàlàyé tẹ́lẹ̀ sá.
Mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan.
A ti ṣàlàyé.
Ẹjọ́ ṣé ẹjọ́ yẹn ti ẹjọ́ ṣé ẹjọ́ mo fẹ́ kó yẹ pé kan tí ó bá yé mi, èmi fẹ́ kó yé mi torí mi ò èmi máa ń
Okay, ẹ jẹ́ kí n sọ for the last time. Now this is it.
Kò ní ìdí.
There is somebody who lives, hold on. There is somebody who lives abroad, according to what I was seeing and sent to coordinate the attack to our attack wine. And it's not going to make any sense. I can't live here. Kí wọ́n á ní kí some set of people kí wọ́n bá wọn sọ̀rọ̀ kó lọ attack àwọn èèyàn níbì kan ní Canada, ní America, ní London. Kọ́lọ́pàá wá rí i pé ọmọ ẹni yẹn, but èèyàn kan ló ń fún ní instruction kó lọ pa èèyàn níbì kan àbí kó ṣe kan. I'm already part of the crime and that is a serious one. So the moment they've been able to, bó ṣe ń rojọ́ wọn, ẹ̀rọ kẹjọ́ wọn máa ń pọ̀ lórí social media, and they were establishing that àwọn ni wọ́n ṣiṣẹ́ pẹ̀lú King White yẹn àtàwọn kò dé bàjẹ́ yẹn kọ́ lọ attack wa. So it shows their intent and they provoked, and the whole world could see. And some of these embassies are like, "Who are these people?" They came to do something bad. And then at the end of the day, to establish pé ó ní èèyàn tó ń bá sọ̀rọ̀ tó dẹ̀ pé wọ́n jọ ní ohun tó jọ ṣe tóòtọ́, mo ní òun mo ṣe ka chat yẹn fún yín to establish that àṣírí ti tú o. Ẹ wo conversation òun àti lady tẹ́mi yẹn, ó sọ fún ní ìgbà tó land, ó ní stream àrífà. Ó dẹ̀ sọ fún ìgbà tí wọ́n land síbẹ̀ pé we enter the conference on the same date. Òun mo ṣe ń ka date àti time fún yín. Nígbà tó dẹ̀ fẹ́ kọ́ kúrò ń bẹ̀, the same lady náà ló ń coordinate pé ó yá, tell everybody to move away from there. So it is enough to establish that ohun táwọn sọ ní gbogbo platform ẹ, ó yẹ kó ti la nǹkan mọ́, kó la kinní kan mic mọ́ lẹ́nu tó yẹ kó jagbà. I don't know why they want to do that, because that is not even lawful. Kò síbi tó wà lófin. So that was where a phone forensic was done by investigating the phone. Òun fúnra ẹ̀ dẹ̀ lọ pè wá, "Open your phone because we want to investigate. Allegation has come up on that one. Take us there." I get what I'm saying? And he took them there by himself.
So ẹ ṣẹ́rí kínní iná tí case bá lórí murder case Mohbad yìí, you are lè leave any stone unturned. Ó lè nǹkan kan náà ló máa lead wa dé nǹkan kan, but bí ó ṣe wá tẹ́ àwọn èèyàn wa tán láwọn ń jà fún Mohbad lọ́rùn tán wá ń ṣalátakò ẹ̀.
Èmi ò tiẹ̀ expect ẹni tí wọ́n bá conversation ẹ̀ ń bẹ̀ tàwa rí i pé your conversation is also part of it. Ó dẹ̀ ń jọ pé you are sympathetic to this person. Tó bá jẹ́ pé you are doing something, kò yẹ kó, ah, oh, this is what I was doing o, and wọ́n ti kà á nìyẹn, wọ́n ti rí, oh, ah, bóyá nítorí pé wọ́n rò pé bóyá nítorí wọ́n rí yẹn, ó yẹ kó bò ó ní o, àbí kó má ṣe. I don't understand why they now turn people that claim they are with us, because kò sí bó ṣe fẹ́ rí kó jẹ́ conversation olórí ẹbí náà làbá mẹ́ mo ṣe máa kà á síta nìyẹn pé olórí ẹbí, message yẹn àti King White lélẹ́yìí o.
Tó dẹ̀ ní ṣe pẹ̀lú àdúrà. Tó bá yẹ pé olórí ẹbí náà ló sọ pé òun wá bí àdúrà ṣe máa yọ kúrò nu ọ̀rọ̀ environment tí ó dẹ̀ ní sọ òótọ́ òótọ́, máa kà síta, ó máa shock wọn. Mi ò ráyè àṣàjá lọ́kì. Èmi, iṣẹ́ tèmi ṣe, I'm facing the truth and I will have to take some risk.
Ẹ Brayomi, ẹ̀yin ignore distraction. Ẹ̀yin ignore gbogbo distraction wọn.
Tipẹ́ Tipẹ́ tipẹ́, àwọn ló ń ṣe wòlímọ̀, wọ́n ń ṣe wòlímọ̀ ara wọn.
alágbẹ̀dẹ yín tó ń lójú kan ni. Ẹ̀yin focus.
I am saying.
Ẹ focus.
Àní wòlímọ̀ tó ń ṣe, mò ń sọ fẹ́yìn pé ẹ̀yin ni kẹ́ máa tẹ̀lé distraction wọn. Wọ́n á ní Yomi kìíní kan, gbogbo wèrè wọn tó fẹ́ ṣe nọ́bìlì pé táwọn bá ṣe yẹn, èmi ò ní wá parí iṣẹ́ justice for Mohbad. Máa gbé wọn rìn kí ẹ má wọ nọ́bọ̀. Ibi tó yìí lọ yẹn gan èyí tó ń lead wọn bẹ̀ tó dàbí aràrá yẹn, ó sì máa padà, ó máa padà dìtẹ́, ó máa ṣẹ̀ wọ́n bẹ̀ yẹn.
Alágbẹ̀dẹ yín tó ń kúrin lójú kan àmì lórí.
Ẹ máa wòran bọ̀.
Ẹ ṣe ẹ kúṣẹ́ ẹ kúṣẹ́ olórí ẹbí.
Láàrin ọmọdé àwọn gbóyìnbó jù wọn lọ. Ó ṣe bálabàlà jù yẹn lọ.
Ẹ lè drop mi.
Fóònù yọ lẹ́nu ẹ̀gbà tó fẹ́ tó fẹ́ àrẹ́sẹ̀ ní alágbọ̀n ni.
A máa wò yín lọ.
Èmi ò ń ṣe gbọ́ lọ́nà tó bẹ́ẹ̀ mi ṣe yẹn, mi ò ráyè.
Ẹni tó tiẹ̀ ní conversation kò deny ẹ̀. Ẹni tí ó kàgbá kò ní ibi tó ti lọ dagboru nínú conference kò sọ pé òun sì máa ṣe àbó kò sọ pé òun máa continue ìwà yẹn.
Kò dẹ̀ sọ pé wọn kò sọ pé wọn òun fúnra ẹ̀ ló ṣí fóònù ẹ̀ fún wọn.
Ẹ̀yin tí ò wá kàn Ẹ̀yin tí ò wá kàn, ah. Best man let's have
Tó bá ṣí ẹ̀ pẹ̀lú mi, ọlọ́pàá rẹ̀ láti ṣí ẹ̀ pẹ̀lú mi.
Best man, ẹ sọ̀rọ̀ sókè, ẹ ṣáà máa bá wọn wọ́rọ̀, ẹ continue.
Best man, bó ṣe re.
Ẹ ṣe olórí ẹbí, mo kí everybody o. Mr. Yomi, mo kí yín o, ẹ kú àtàárọ̀, ẹ kú ohun. Olórí ẹbí, ṣe rí gbogbo ọ̀rọ̀ tí Mr. Yomi sọ, kò sí rọ́ńbẹ̀, àti gbogbo àwọn tó ń dẹ̀ ti dá sétò. Number one ni pé phone forensic is part of cyber security. It's just an aspect. It's even deeper than what we are saying. Tó bá jẹ́ pé ibi tá a gbé ti ní ìlú ni, phone forensic yẹn ń tó máa lead sí, kì í ṣe just on phone forensic lásán, because ó máa involve, ó ṣe mọ̀ pé bọ́n ṣe sọ pé mobile devices ni, kò ní dúró lórí phone, tablet máa wà ń bẹ̀, wọ́n máa go lórí laptop, because laptop is also mobile. Ohun téèyàn bá ti ń gbé káàkiri tẹ́ ẹ̀ lò lójú kan, òun ni mobile devices. And Mr. Yomi ní every right under the law láti prosecute kínní, and he has every right láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní láti carry wọn along. And níbi tí òfin bá gbé ti ń ṣiṣẹ́, bí a ṣe bá ìlú wa ni, àwọn nǹkan tí àwọn èèyàn ti ṣàlàyé, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ibi tó bá ti ń ṣe exercise yẹn, they want to dig deeper. That is why tí wọ́n fi ń láti gba àṣẹ, because Nigeria ni mo kàn ti rí tó jẹ́ pé people can trample upon people's privacy and they go scot free. There is what they call HIPAA law. So HIPAA law yẹn ni pé tó bá mọ nǹkan, o ò ní láti divulge privacy àbí information èèyàn for somebody else without their consent. Now, tó wá ṣẹlẹ̀ ni pé how on earth à ń sọ pé à ń jà fún nǹkan kan, àwọn kan fẹ́ lọ ambush èèyàn. Tẹ bá dẹ̀ wò, ọ̀rọ̀ murder case là ń jà fún náà. Ọlọ́run má jẹ́ ká rí bí tí wọ́n bá carry out investigate, tí wọ́n bá carry out exercise yẹn, ó possible kan tún lọ ṣe ikú pa ẹlòmíì àbí kó affect life yẹn. Now, ohun tí àwọn ọlọ́pàá wá ṣe, number one, ìgbà tó jẹ́ pé ọwọ́ ẹni tó ní fóònù gangan náà ti gbà á, tán ti ní kó ṣí, wọ́n kọ́kọ́ wọ́n ti gba permission ẹ̀, ó wà, kì í ṣe pé lẹ́yìn ẹ̀. Now, tán bá gbà á sílẹ̀, that's seizure, and they have the right under the law láti ṣe as police officers, as security officers. Ṣe wá rí nígbà tí wọ́n gba tiẹ̀ yẹn?
Can even They can have right to confiscate it pàápàá.
Yà, nígbà tí wọ́n wá gba tiẹ̀ yẹn, ibi process pé kí ni nǹkan tó lead ẹ̀ to láti fẹ́ take action yẹn on Mr. Wunmi, Mr. Yomi àti àwọn tó kù ni pé wọ́n ti rí pé fóònù yẹn, there is what they call phone trail or email trail. Gbogbo àwọn tó jọ ń sọ̀rọ̀, ẹni tó ń bá sọ̀rọ̀ last, bí kinní yẹn ṣe máa máa ràn, ó ń ràn ní bí ìgbà tó ń sọ pé iná ràn. Ó ti bẹ̀rẹ̀ lórí ẹnìkan, talent tó so mọ́, talent tó tún so mọ́, bó ṣe máa máa lọ nìyẹn. Náà ńgbà tí wọ́n bá ń lọ, ẹni tó bá jẹ́ pé ohun tí wọ́n rí ń bẹ̀ kì í ṣe pé bóyá pé ó ṣe é. In law, there is what they call good faith. Tó bá rí i pé communication yẹn bóyá coincidentally ni one of the àwọn recipient tó ń gbọ́ information yẹn náà fi come into light, àwọn yẹn náà máa pè, náà máa find out. Irú èyí tí àwọn ń ṣàlàyé níjẹta yẹn,
Ẹni tó bá pẹ́ in good faith lòun fi communicate pẹ̀lú King White, tí ọlọ́pàá bá need wọn, onítọ̀hún yẹn ló máa ṣàlàyé. But as a layman, gẹ́gẹ́ bí nǹkan tí Mr. Yomi sọ, I listen to him on Lagata platform. I ṣẹ́rí, ọ̀tọ̀ ni pé kéèyàn kàwé o, ọ̀tọ̀ ni pé kéèyàn ka ọgbọ́n. Ẹni tí à ń bá deal yìí, Mr. Yomi is, kì í ṣe bóyá pé mo rójú wọn, but when you sit back, fún gbogbo wa ta ní knowledge ta dẹ̀ lọ, ẹ rí wípé is talking from objectivity point and his analysis is right on point. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ tí Mr. Yomi ń ṣe, ẹ ní yà sọ́tún, ẹ ní yà sósì. You face your goal. Your goal is to get justice. Bọ́n ṣe wà yẹn, tó bá jẹ́ pọ̀ rẹ̀ wọn tó súnmọ́ wọn náà ló wà involved, he will do the same thing, because if he's trying to cover up for somebody, the law will come back for him, pé bóyá àwọn gangan náà wà nídìí nǹkan tó gbé wáyé. Case kan ti ṣẹlẹ̀ níbí tó jẹ́ pé ìyàwó pa ọkọ ẹ̀. Lẹ́yìn tó pa ọkọ ẹ̀ tán, ó wá jáde lọ síta, ó lọ sí store, ó lọ ra card wípé "You are next." Ó wá mail káàdì yẹn sílé wọn láti lè sọ pé àti ta náà ti carry out iṣẹ́ yẹn. Ṣe mọ̀ pé ńgbà tí àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́ wọn tán, lo gbogbo ẹ̀, wọ́n wá mú káàdì tó fi hàn pé wọ́n mail káàdì sí ilé òun pé "You are next." Wọ́n wá mú káàdì yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní investigate káàdì yẹn. Postcard ni. Ẹ mọ̀ tán ṣe, wọ́n trail káàdì yẹn débi store tó ti ra káàdì. Báwo náà ṣe mọ store tó ti ra káàdì? Postcard yẹn ní, ó ní time stamp, ó ní zip code. Wọ́n trail ẹ̀ lọ síbẹ̀. Àwọn káàdì yẹn, wọ́n ní serial number tó máa fi mọ̀. Kìdẹ́ ń ṣe ẹnìkan. Ṣe mọ̀ pé bí fóònù ṣe wà, mi ò lè máa dá lò fúnra mi. Even this AI, artificial intelligence that we are talking about, it doesn't operate on itself. Artificial intelligence, ń tẹ́ ẹ bá sọ fún òun ló máa ṣe. Ó lè bá tẹ́ ẹ bá sọ pé, "Ah, mo ń lọ sí, give me an area in so so area." Ẹ̀yin lẹ fún ní instruction. Instruction tẹ́ fún yẹn ni artificial máa fi fún yín ní result. So that is artificial. Kì í ṣe pé artificial intelligence kan ó máa ó ń ṣiṣẹ́ in isolation. Somebody will give the instruction, artificial intelligence will carry the order out, and you will, depending on more information tẹ́ bá fún, ló máa tún fi fún yín ní more information. So this is not artificial intelligence, because timestamp ó wà lórí phone. Ìgbà tí incident yẹn ṣẹlẹ̀, ọjọ́ yẹn wà ń bẹ̀, time yẹn wà ń bẹ̀, second yẹn wà ń bẹ̀, application tó ń lò wà ń bẹ̀, software tó ń lò ó wà ń bẹ̀, and àwọn tó ń bá sọ̀rọ̀, wọ́n ṣe ń link ara wọn, ó wà ń bẹ̀. Even tí èèyàn bá ṣe screenshot, tó bá send ẹ̀ sí mi, tèmi bá send ẹ̀ sí èèyàn, through phone forensic, they will actually know that it does not generate from you. The screenshot is from somebody else. But the fact pé ìwọ gangan ni the number one person tó ti kọ́kọ́ discover ẹ̀, àtọ̀dọ̀ ẹ̀ náà ti máa bẹ̀rẹ̀ investigation. Bó ṣe wá ń link mọ́ra wọn náà, máa follow ẹ̀ up. Bóyá ó tún lọ yà sórí tablet ni, bóyá èèyàn ní iPad ni, bóyá èèyàn ní computer ni, wọ́n ṣe máa link ẹ̀, even to the extent of email. And these are the things I don't want to say it here because I have knowledge in cybersecurity. So, but gbogbo ohun tí Mr. Yomi sọ is not, kì í ṣe mistake o, and is talking wisdom and is analysing on a very knowledgeable way. And gbogbo àwọn tó ti wà lórí platform yìí, olórí ẹbí, you are doing a great job o. I gave it to you honestly. Tó bá jẹ́ pé kì í ṣe pé ẹ̀yin àti Ọlọ́run, Ọlọ́run, ẹ̀yin àti gbogbo àwọn tó wà lórí orí platform yín àtàwọn tó dúró fún justice tó wà lẹ́yìn Mr. Yomi, ó possible kan ti fẹ́ bì wọ́n wó, but wọ́n ò rí wọn bì wó because Ọlọ́run sọ pé tóun bá ń ṣe tiwa, ta ló lè dojú ìjà kọ wa? Kò sí. He believes in what he's doing. Ìyẹn ló dẹ̀ ń promulgate yín, òun ló ń propel yín, olórí ẹbí, tí a fi ń tẹ̀lé yín, tẹ́yìn náà fi ń sọ pé máa jà nìṣó. Ẹ dẹ̀ máa ń pe èdè kan pé tí Mr. Yomi bá tiẹ̀ dé lénìí, tó bá lóun ò ṣe mọ́, wọ́n ní tí wọ́n gbá lóun ò fi gbá mọ́, èyí tó ti fi ò lè parun. Ibi tí wọ́n ṣe dé lénìí, we give it to him. So he's doing a great job and kò sí àní àní ń bẹ̀. What we are doing, yàtọ̀ sí pé wọ́n ti ẹ̀ send the 3 seconds fún Mr. Yomi, the phone forensic is like a DNA, is part of the exercise in a criminal case bí irú ti Mohbad yìí, is part of the exercise tó máa carry out in a murder case.
Because different reasons òun ló wà fún, and àwọn tí wọ́n ń carry out, àwọn náà mọ reason tí àwọn fi ń lọ. Wọ́n dẹ̀ máa yà sí even bó ṣe wà yẹn, wọ́n lè trace ẹ̀ back as 10 years depending on what they are looking for, because information máa connect mọ́ra wọn ni, and they have to follow the information.
Ẹ tiẹ̀ mọ ẹ tiẹ̀ Mọ ṣe tiẹ̀ mọ tí tèmi tiẹ̀ ń bá wọn gbàdúrà sí, bóyá àdúrà ni o, bóyá Wùnmí ni o. I want a situation whereby a máa jọ wà á lọ nǹkan mọ́ mi lẹ́sà àbí kémi náà lọ tó máa require káwa lọ court or tá a bá dùn à court, àwa tẹ̀sán mọ́ pé nǹkan báyìí láwa náà fura kó wà báyìí, kádájọ́ fún wa ní ọ̀dà kan lọ ṣe kínní yẹn, kọ́ lè ṣe fún òun náà, kọ́ ṣe fún yẹn náà. Ṣó ti yẹ yín kan mọ̀ sọ? Anyone tí ó bá fẹ́ bá mi, anyone tí ó bá fẹ́ bá mi ṣe case lórí nǹkan tá à ń sọ yìí, kó gbé wá. Èmi ti submit body mi. Mo sọ pé no justice for Mohbad without sacrifice.
Mr. Yomi, Mr. Yomi, Ẹ má fún wọn ní lead lọ. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn, ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀.
Ṣé rí Ṣe rí Mr. Yomi Fabi, ṣe rí tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé even without you saying that, the fact is that ẹ̀yin kọ́ lẹ lọ bá wọn.
Ẹ ti fún wọn ní lead.
You did not enter their phone. You did not call for them that they should give you information. This what we are fighting for. Everybody is looking for tips pé kí ló pa Mohbad. Now for them tó wà ṣe rí ibi tí wọ́n ti wà vulnerable ni pé àwọn tó bá yín sọ̀rọ̀, they are both in the house. Sọ̀rọ̀ tí mo sọ yìí, wọ́n wà nínú ilé nígbà tí Mohbad kú, and there is been wọ́n ti àti plea àti appeal pé anybody tó wà nínú ilé yẹn, they should come out and say their own. And for them to come out and say they want to tip you on whatever reason wípé àwọn ní evidence, the fact that they said that they have evidence and they send something to you now, whether it now relates to what we are looking for or not, the onus is on the security outfit, the police officers, láti gba ẹ̀rí yẹn, láti wò ó. Ṣé ó ti yé yín? Ó possible kó yẹ pé èyí tí wọ́n send, this is just an hypothesis now, ó possible kó yẹ pé èyí tó send sí yín òun gangan kọ́ ni real one, but the fact pé wọ́n take a step further láti investigate that particular one will lead them to the real information. So they need to get that phone and do the thorough phone forensic on that phone. So whether it comes from Adura or Damola, that is not the bone of contention. We have a phone that is saying that we send something to you. So they will continue from that.
Thank you so much.
Ẹ ṣé.
Bless you so much, ìyá mi. You are blessed. Ah, ẹ máa wòran bọ̀.
Prince.
Hey! Ah, ní fọmọdí. Ah, ní fẹ́mi wá di.
Bàbá. Bàbá, ẹ káàsán, Mr. Yomi, gbogbo yín gbogbo.
Hold on, Prince.
Hello, Mr. Yomi.
Prince o.
Hello, ẹ káàsán. My own submission.
Best my ní sùúrù ó dà kẹ́nìkan call.
Okay.
Àtúntò nù. Ṣé ń gbọ́ mi? Am I
Yeah, clear, quick one. Ó yẹ tètè ṣe.
Okay, no, if you don't have time, that's fine.
Oh,
I can just be listening.
No, ẹ sọ̀rọ̀ sẹ́, à ń gbọ́ yín sẹ́.
Okay, what I want to say is this. Gbogbo àtàmọ́ àtàmọ̀ yìí that people are doing, you see, with all these things they are doing, they are actually, at every time, they are telling the world and showing to people that have sense, people that really want justice, that they have something in their, they have a skeleton in their wardrobe. Because à ń wá nǹkan tó pààyàn, we are talking about murder. Whichever way possible, ìwọ gba right, èmi gba left, ẹnìkan gba center, and à ń wá nǹkan. Ẹni tó bá rí, we should be happy if somebody has a lead and call the attention of God and say, "Ah, I saw the footprint of this person this way. So if this person actually went this way, can we just look at this thing or this route?" Now, somebody came for something that you guys have not been able to do for going to 2 years. And somebody has a lead. The person has not even pointed any accusing finger at anybody that is in the justice for Mohbad. He only presented a conversation which should have been explained. You see, if this person has actually come to just explain and not be defensive, this whole thing will not be like this. Now, with everybody, I didn't join early. Everybody Coming out antagonizing all these things that they are trying to define and define phone forensic. Okay, my question is this: what does the definition of phone forensic going to be bring to us, or how is that going to lead us to what killed Mohbad? But the most important thing is somebody has been able to extract information between people that is malicious, that is suspicious, that doesn't make any sense. And of course, these are the things that will lead from one question, from one conversation to another, that will lead the police into whatever happened on that day. But now somebody has done this, and people that said are looking for justice, I don't get it, are now coming to antagonize this. Something is not right, guys. And I think, like seriously, I think we shouldn't even spend our energy on these people because they are making a fool of themselves. People might be so silent and not saying anything, but people are listening. People that have wisdom, people that are knowledgeable, are all listening, and we can see that something is not right. And that's what I just want to say. And that Yomi Fabiyi, keep doing whatever you are doing, and anybody else that has any lead should continue to point us and the police into the direction, and let's look at it. And let's stop being defensive about all this kind of issue, very sensitive, something that has to do with murder.